Ọ̀dájú abiyamọ làwọn eléyìí o. Ẹ wo ohun tí wọ́n ṣe fọ́mọ ọdún 5. Ọmọ táwọn kan ń bẹ̀bẹ̀ fún òun làwọn òbí àlùsí kan ń ṣe bó ṣe wù wọ́n o. Látàrí ìṣekúṣe àti ìfìyàjẹ ọmọ kékeré ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Anambra ṣe fọwọ́ òfin mú tọkọtaya kan, ọ̀gbẹ́ni Michael Wosu, ẹni ọdún 47, àti ìyàwó rẹ̀ abilékọ Blessing, ẹni ọdún 23, ní abúlé kan tí wọ́n ń pè ní Àdásíàní níjọba ìbílẹ̀ Anaocha nípínlẹ̀ Anambra. Pẹ̀lú bí wọ́n ṣe fi ebi pa ọmọ ọdún 5 fún odidi ọjọ́ 4 gbáko tí wọn kò sì fún lóúnjẹ kankan ni wọ́n torí ẹ̀ mú wọn. Bẹ́ẹ̀ ni wọ́n tún fẹ̀sùn ìfìyàjẹni lọ́kan-ò-jọ̀kan míì kàn wọ́n. Aláròye gbọ́ pé ọmọ bíbí ìpínlẹ̀ Rivers ní ọkùnrin yìí, nígbà tí ìyàwó rẹ̀ jẹ́ ọmọ ìpínlẹ̀ Akwa Ibom. Wọ́n ní pásítọ̀ ìjọ wọn ló sọ fún wọn pé àjẹ́ ni ọmọdé náà, fún ìdí èyí ìgbádùn kankan kò tọ́ sí i nílé ayé. Àwọn ará àdúgbò ló lọ́ọ́ ta kọmíṣánná tó ń rí sí ìgbáyégbádùn àwọn obìnrin nípínlẹ̀ náà, Ivy Obiano, lólobó tí wọ́n fi wá fọwọ́ òfin gbé àwọn ọ̀dájú abiyamọ náà. Nínú àtẹ̀jáde tí agbẹnusọ kọmíṣánná náà, Chidinma Nkeyewu, fi léde lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 7 oṣù kẹsàn-án ọdún yìí ló ti fìdí ẹ̀ múlẹ̀ pé ikọ̀ pàtàkì kan lórí ọ̀rọ̀ obìnrin nípínlẹ̀ náà ló wáá fìṣẹ̀lẹ̀ náà tó òun létí, táwọn sì gbé ìgbésẹ̀ lójú ẹsẹ̀ láti dáàbò bo ẹ̀tọ́ ọmọdé náà. Ó ní òun kò ní jẹ́ kí àwọn ẹlẹ́ṣẹ̀ náà lọ láì jìyà ẹ̀ṣẹ̀ nǹkan tí wọ́n ṣe. Ó dúpẹ́ lọ́wọ́ àwọn tó wá fìṣẹ̀lẹ̀ náà tó wọn létí, ó sì tún rọ àwọn aráàlú láti má kùnú tí irú nǹkan burúkú bẹ́ẹ̀ bá ń ṣẹlẹ̀ ládùúgbò wọn, pàápàá ìlòkulò àwọn ọmọ kéékèèké àti obìnrin. Ó ní àwọn òbí ọmọ yìí kọ́ ni wọ́n mọ̀ọ́mọ̀ febi pa ọmọ ọdún 5 náà, wọ́n ń gbọ́rọ̀ sí pásítọ̀ wọn tó ní àjẹ́ ni ọmọ ọdún 5 náà lẹ́nu ni. Ìyá ọmọ yìí kò tún dúró níbẹ̀, ó tún tẹ̀síwájú láti máa jẹ́ kí ọmọ yìí sùn nílẹ̀ ilẹ̀ lásán. Ó ní ó máa ń ṣègbọ̀nsẹ̀, ó sì máa ń tọ̀ ọ́ lé. Ó tún ní ọmọ náà ni kò jẹ́ kí ọkọ òun níláárí. Ṣùgbọ́n bàbá ọmọ yìí ní òun kò mọ̀ sí àwọn nǹkan tí obìnrin náà ti ń ṣe sí ọmọdé yìí látẹ̀yìnwá o. Kọmíṣánná náà wá kádìí ọ̀rọ̀ rẹ̀ nílẹ̀ pé ọmọ ọ̀hún ti wà nílé ìwòsàn Ọ̀ká níbi tó ti ń gba ìtọ́jú, tí àwọn òbí rẹ̀ sì ti wà ní àhámọ́ àwọn ọlọ́pàá níbi tí wọn yóò gbà dé ilé ẹjọ́ láti túbọ̀ lọ ṣàlàyé ẹnu wọn kí wọ́n sì jìyà ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ náà. Jamiu Àbáyọ̀mí ló ṣe àkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.